Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní máa gbọ́n mi rokun, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ máa gbọ́n mi rọ̀ṣà, ẹ̀yà àwòkọ́ ní pé o bá ṣe tán ilé Ọbaṣọlá mo fẹ́ omi àgbọ̀n mi lọ òdìlé ẹni re ajé akéwì. Mo tún dé bí ìṣe mi, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì òwúrọ̀, èrò bá mi ká lọ òdìlé Ìṣọ̀lá ọmọ Ọbaṣọlá tó ń ṣàyọjọ́ ìbí lónìí ó járe. Ẹjẹ́ wa lọ dámúsọ̀fẹ́ ẹni re, ẹni re kì í ṣe bí òṣìkà. Inú ilé ni mo wà tí mo ti ń gbọ́ porogodo, ọ̀dẹ̀dẹ̀ mo wà tí mo ti ń gbọ́ wòyòwòyò ẹsẹ̀. Mo bá pé kí ló ṣe Ayọ̀mídé aya rẹ̀ ń ló bá ní mọ́kànbalẹ̀, kò sí nǹkan ayẹyẹ orí kádún ni ó ń pé ajé akéwì ń wá bá mi kọrin kó lólùfẹ́ mi ó járe. Ìṣọ̀lá owó ọkùnrin rọgbọ̀dọ̀ ọmọ akin lójú ogun ńlẹ́ o, ó kú ayọjọ́ ìbí, ọdún ayọ̀ ló sì máa ṣe ó járe. Kó o pẹ́ bolúmọ́pẹ́ ti ń pẹ́, kó o gbó bí olúgbògbò ti dìgbò kóríjì ó túnbọ̀ pẹ́ láyé kó o kó larọ tá a lè. Bàbá Kamaldeen máa dá kọjọkọjọ, gbogbo ohun tó o bá kó jọ kò ní jó dànù. Iṣẹ́ rẹ wà nídìí iṣẹ́ ó járe, kájọ máa bá ọ gbé, kájọ máa bá ọ jẹun. Ẹkùn olówó orí ọkọ Ayọ̀mídé, ọmọ ẹ̀gbọ́n lọ nílùú àbílẹ̀ lóníjó, ọmọ wọn lókè ọdẹ wọn kò rí kiri àbàbà yìí, ọmọ àbíjó wíníwíní, ọmọ àbíjó wìnìwìnì, ọmọ àfijó gbowó, ọmọ àfijó gbọlá nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àṣeyí ṣàmọ̀dún o, ọdún ayọ̀ ló sì máa ṣe ojàre. Aya rẹ̀ ń ló pe wá ṣèyí fún ọ, àṣeyí ṣàmọ̀dún ire.